Alhamdulillah wassalatu wassalamu ala man arsaltahu rahmatan lil alamin nabiyyina Muhammad. Allahumma salli wa sallim wa barik alayhi wa ala alihi wa ashabihi wa sallim. Ọpẹ́ ni fún Ọlọ́run bàbá tí ó ṣe wá mùsùlùmí. Àtọ̀rẹ̀ káàdìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run bá náà kó máa jẹ́ kẹ́ fún gbogbo ayé. Ọba àṣàlékún kí Ànábì wa o, bá àṣàlékún ọlá rẹ̀ o, kí àná pẹ̀lú Ànábì wa Muhammad níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. À ń bẹ lọ́nà àná àpàdà sábúrú àpàdà sí ibà ọlọ́run ọjọ́ kẹmẹ́ ẹnì kẹ̀kẹ́ wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sáré sọ iná ni in tó ṣẹlẹ̀ sí bàbá wọn náà yẹn, bàbá tí wọ́n tako kìtáàbù, tí wọ́n tako súnà, tí wọ́n ṣe gbogbo, kò sórúkọ tẹ fún, mo ti sọ, kò sórúkọ tẹ fún. Béèyàn bá ń dárúkọ ẹ̀ bí pé èèyàn fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ dùn dáadáa ni. Tó bá sì dárúkọ ẹ̀ náà, àwọn èèyàn ti mọ ẹni tó ń sọ nítorí pé ó gbajúmọ̀ lórí ibú. So èèyàn kan wá bóyá ibi tó ti lòde àbí nǹkan kan, èèyàn kan wá mú akáṣífù, ó wá fi nù ní orí, ó fi nù lọ́rùn. Nọ́mà náà ó kọ́kọ́ wo ẹni ẹ pé ó kọ́kọ́ wò lásán, ó wá wọ̀ yìí pé à kó má jẹ́ pé àwọn ará bí àwọn ni wọ́n fi akáṣífù nù àwọn alùsúnà, nítorí pé àwọn tí a mọ̀ pé ẹjọ́ máa ta ò síra yín nù, àwọn tẹ́yìn náà mọ̀ pé àwọn kinní burúkú ni wọ́n ó ṣe. Bẹ́ẹ̀ sì ni in táwa ń pèpè kúrò ń bẹ̀ náà nù, ní pé kẹ́ má ṣẹbọ, ní pé kẹ́ má ṣògùn. Ẹ̀yin náà wò, ọkàn wa balẹ̀, wọ́n wá ń gbé kiri. In tá ń jà fún náà nìyẹn, ní pé àní ẹ má ṣẹbọ. Tó bá yẹ pé kò sí ẹbọ ń sìn, tó bá yẹ pé kò sí pàápàá kan ṣògùn, kí ló fẹ́ báyàn lẹ́rù lérí pé wọ́n ń fi áńkáṣífù nù yàn? Àmọ́ kó má jẹ́ pé wọ́n ó lo àágùn bàbá ẹ̀jẹ̀ bàbá ó wà máa gbẹ. Oníkálukú náà ṣe wá ní pé á kíní yìí ó tó mójútó. In tá ń pèpè sínú, báwo lèyàn ó ṣe wá já àfà tẹ́ pé ọ wà máa ṣẹbọ, ọ máa ṣògùn. Tọ́ òun ni yóò wá bóde bóyá èèyàn apologize àbí nǹkan kan sìn. In tá ń pèpè sí gangan nìyẹn. Tó bá yẹ pé kò sẹ́ni tó ń ṣògùn, ẹ wo bí ìfọ̀kànbalẹ̀ ó ṣe wà. So súnà lẹ lè ṣe, ẹbọ tẹ́ ń ṣe yẹn fílẹ̀, ògùn tẹ́ ń jó yẹn fílẹ̀, súnà lẹ lè ṣe. Ẹ kullan yusibana illa ma kataballahu lana. So bẹ́ẹ̀ bá ti gbàgbọ́ ń bẹ́ẹ̀, àwọn ẹ̀yin náà lẹ máa jayé káyé bá wọn. Àwọn kíní burúkú yẹn, àwọn ní wọ́n máa jayé káyé bá wọn. Èmi ò rálùfà àfáà súnà kan tó wá jágbà àfáà téèyàn kan wà máa mú wọn kásìfù tí ó fi máa nu lórí nù lọ́rùn. Ẹ̀yin náà lẹ máa jayé káyé bá wọn. So ẹ ṣe súnà kankan yín balẹ̀, ẹ ṣe súnà. Ẹ wo bí wọ́n ṣe ń dààmú kiri ńsìn, ẹ wo bí wọ́n ṣe ń dààmú kiri. Ṣé rí pé ọ̀rọ̀ wa gan ti wá ń padà papọ̀? Tó bá jẹ́ pé ẹ̀yin ní làákàyè, tẹ bá wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, tẹ bá wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ọ̀rọ̀ yẹn ti ń papọ̀. So kéèyàn ká ẹbọ kó ńlẹ̀, òun lọkàn yẹn ó fi balẹ̀. Tí wọ́n bá ti ẹ̀nu agún èèyàn, bóyá ọwọ́ èèyàn bísí àbí èèyàn mú nǹkan dání, ọkàn ó balẹ̀ pé ó kàn nu agún ni, kò sí problem. Ìṣe pé wọ́n á nu agún sí, ìdààmú á dé, kálukú á ń bẹ̀rù, wọ́n á gbé. Nígbà tẹ́ni ó bọ̀ tá, bóyá ọmọ mẹ́ríkà àbí nǹkan kan náà lòun náà ṣáà ti sọ. So nǹkan tá à ń sọ fún yín gangan ni ẹ bọ́, àní ẹ má ṣẹbọ náà. So aṣọ àwọn ìyá tí wọ́n sì bóde pé àjẹ́ kinní kan làwọn, ihun tó yẹ ká fa Saheed Shittu sọ náà ni wọ́n ti sọ ń pa wọn. Ihun tó yẹ kó sọ, òun náà ni wọ́n ti sọ ń pa wọn. So ẹ bọ ẹ̀yin àfáà kinní, mo ti sọ fún yín pé ẹ kú palẹ̀ mọ́. Díẹ̀díẹ̀ náà là á máa fi sí yín lára níjọ́ tí àyè bá ti ń wà, inshallah. So nǹkan tí mi kàn ní kí n sọ nìyẹn, ni pé súnà nìkan òun lè ṣe tọkàn yín ó balẹ̀. Súnà nìkan òun lè yóò ṣe téèyàn ò ní mọ̀ wò pé ah, èèyàn kan fẹ́ lò mí, èèyàn kan bẹ́ ń bì kan, ìyá kan ń wò mí, àwọn àjẹ́ kan wà ń bì kan, ah, dákẹ́ dákẹ́, ah, àwọn àjẹ́ bá ní, àwọn àjẹ́ wo níwájú àwọn ta ni. So Ọlọ́run ọba, Ọlọ́run ọba kò sí nǹkan tí wọ́n lè wa laysa bidarrina bihi min ahadin illa bi'iznillah. So kò sí gbogbo ogun tó bá ṣe, gbogbo kinní kan tó kò lè ṣiṣẹ́ àyàfi ọ̀dọ̀ Ọlọ́run ọba. Torí àtàjẹ́ àtewé tán lò, àtẹ̀ntán fẹ́ sàsí, àtẹ̀ntán fẹ́ ṣe gbogbo ẹ̀, ta ló ní gbogbo wọn? Ọlọ́run ọba ní sọ. Ẹni táwọn ń gbé káàkiri nu, kò sí, kò sẹ́ni tẹ́ fẹ́ sàsí. So kò ní jù báyìí lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.